Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lẹ́yìn odi. Ẹ kú ọjọ́ méjì, ọjọ́ mẹ́ta. Ọ̀dẹ̀ ò dùn bí, ṣé ara ń gbé kébékébé tó? Lónìí lórí ìlera pípé, ohun tí a tún máa yànnàná ẹ̀ náà ni ìrora inú egungun, inú joint, arthritis, rheumatism and joint pain, bone pain naturally. Ṣé rí remedy kékeré bíntín tá a fojú di, tá a tiẹ̀ lérò sí rárá, tá a tiẹ̀ mọ̀ pé ah, ó ṣeé ṣe kó ṣiṣẹ́, òun ni mo mú wá lénìí. Kí ni remedy náà? Oatmeal, oats. Ẹ ṣáà mọ̀ pé gbogbo wa la mọ̀ oats. Oats nìkan ni. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe ń wo fọ́nrán yìí? Ẹ máa nífẹ̀ẹ́ fídíò wa, kẹ́ lè fi encourage wa, káwa náà lè máa ṣe dáadáa sí i. Ẹ nífẹ̀ẹ́ wa lórí YouTube wa náà. Ìlera Pípé là ń jẹ́ lórí YouTube. Ìlera Pípé là ń jẹ́ lórí Facebook. Ìlera Pípé náà là ń jẹ́ lórí Instagram. Tó, ṣé ẹ rí? Oats rèé, mo mọ̀ pé gbogbo wa la mọ̀. Ṣé ti rí? Ṣé rí oats? Ẹ ṣáà rọra bá mi mú. Ṣé rí báyìí? Ṣíbí méjì péré. Ṣíbí kìíní rèé. Òun rèé. Ṣíbí kejì rèé, ṣé ti rí dáadáa? Ṣé rí? Oatmeal ni, ṣé ti rí? Ṣíbí méjì péré. Ṣé rí mo rọra bù sínú bowl yẹn, ṣé ti rí? Ṣíbí méjì ni. Ṣé rí tẹ́ rọra bù yìí? Ẹ ṣáà rọra mú ní bí ọwọ́ aago 6 ìrọ̀lẹ́, kẹ́ wá mú omi tó gbóná, omi tó hó, kẹ́ rọra bù sí bí size cup omi, size cup omi gbígbóná kan. Ẹ rọra dà sí ṣíbí méjì. Kẹ́ wá bá mi inú àwo báyìí tàbí stainless ni kẹ́ fi sí. Ẹ má fi sínú ike o, ẹ má bù sínú rọ́bà. Inú àwo báyìí tàbí stainless ni kẹ́ fi sí. Ṣé rí bẹ́ẹ̀ ṣe rọra mú yìí, ẹ wá bá ti wá bomi yẹn sí tán, ẹ wá rọra bá mi dé. Kẹ́ fi lẹ̀ sínú kitchen níbi tó wà yẹn, nínú omi gbóná yẹn fún wákàtí 3. Tó bá ti di wákàtí 3, á ti change, á ti fẹ́ dàbí colour ẹmu ògùrọ̀, ẹ ṣáà mọ̀. Tẹ́ bá ti wá, tó bá ti di bẹ́ẹ̀ ní after wákàtí 3, kẹ́ wá rọra gbé, kẹ́ ṣẹ́ jáde, kẹ́ ẹ rò ó dáadáa, ẹ rò ó dáadáa kí gbogbo nǹkan tó wà lára ẹ̀ yẹn kó lè tún dáadáa sínú omi yẹn. Ẹ rò ó dáadáa, ẹ rò ó, kẹ́ wá rọra yọ. Àwọn ẹlòmíì, kó tó di pé wọ́n yọ yẹn, wọ́n máa dà sínú shaker, wọ́n máa shake ẹ̀, shake ẹ̀, shake ẹ̀, wọ́n á wá yọ. Ẹ dẹ̀ lè kàn rò ó, kẹ́ rọra wá yọ sínú. Ṣé ẹ rí omi ẹ̀ yẹn gan, cup kan yẹn gan, ṣé ẹ mọ̀ pé á ti tutù lẹ́yìn wákàtí 3, òun ní kẹ́ rọra mú. Ẹ ṣáà rọra máa mú lẹ́ẹ̀kan lójúmọ́, ẹ̀ẹ̀kan péré. Ṣé rí mi ní gbogbo ara ń ro mí, ìgbà tí wọ́n máa fi mú bí ijọ́ 5, gbogbo egungun yẹn àti gbogbo ara ríro yẹn á ti relieve yín. Kò wá tán síbẹ̀ o. Láìpẹ́, mo tún mú oríṣiríṣi nǹkan tí gbogbo egungun tí ò fi ní ro yín mọ́, mo tún mú pọ̀. Tó sì jẹ́ pé àwọn nǹkan tẹ́ kàn máa mú rí nílé, tẹ́ máa mú nílé, àwọn nǹkan tẹ́ ń lò nílé náà, òun ni. Mo tún mú àwọn yẹn náà bọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ máa rántí pé mo máa ń sọ wípé ewé gbogbo kìkì òògùn, àtoúnjẹ, àtewé, àtegbò, àtèso, gbogbo ẹ̀ báyìí lélédùà ṣe fún ìwòsàn ọmọ èèyàn. Tó, kò ní jù báyìí lọ lórí tòní. Ẹ má gbàgbé, ṣé ti rí? Instant oats ni, kò tí ẹ ṣe rolled oats, instant oats ni. So, òun ni kẹ́ lọ lò, kẹ́ fomi gbóná sí i. A ní ṣàìsàn, àìsàn ò sì ní ṣe wá. Ire báyìí lójú owó rí, ire lójú owó mọ̀ rí lóòrèkóòrè. Ó dìgbà kan náà, kẹ́ wà ní ìlera pípé. Ẹ má gbàgbé o, ẹ bá wa like fọ́nrán yìí, kẹ́ ẹ share torí àìmọye èèyàn ni àìsàn inú egungun ń dà láàmú. Ṣé ẹ sì mọ̀ pé ìrọ̀rùn igi, òun náà ni ìrọ̀rùn ẹyẹ. Bí ò bá wúlò fún yín, ó lè wúlò fọ́rẹ̀ẹ́ yín, fẹ́bí yín, fún alábàáṣiṣẹ́ yín àbí abánigbélé yín. Ó dìgbà kan náà. Ire o. Ẹ share ẹ o.